Yá, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin fans mi, ẹ̀yin ẹni bí ọkàn mi, ẹ̀yin èèyàn mi nítòótọ́, wọ́n lóyè tó kan ara wò, ó ti fẹ́ kan ara Ẹ̀dẹ̀ báyìí o. Oyè tó kan ara wò, ó ti fẹ́ kan ara Ẹ̀dẹ̀ báyìí. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, òun náà la ṣe wà. A dẹ̀ ti sọ fún yín pé a ò ní mẹ́nu kúrò lórí ẹ̀ àfi tá a bá rí justice gbà. No justice, no relent. No justice, no surrender until tá a bá rí justice gbà. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ pé iṣẹ́ àwò nígbà tí mo sọ wípé oyè tó kan ara wò, ó ti ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ti fẹ́ kan ara Ẹ̀dẹ̀. Àwọn olólùfẹ́ justice for Mohbad, àwọn kan ni wọ́n ta mí ní olóbó. Wọ́n ní ṣé mo gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀? Mo ní mi ò tí ì gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o, torí mo busy lẹ́nu àtàárọ̀, mo wà very busy, so mo ń ṣe àwọn one or two things kan, so mi ò ráyè wọ orí social media. So bí ẹni méjì sí mẹ́ta òun náà ti pè mí ṣá, wọ́n sá fún mi ní information yẹn. Ẹ̀ẹ́n, ok, ẹ mọ̀ pé mi ò kì í máa ń sáré conclude tí n bá ti fi ojú ara mi rí, kí n dẹ̀ fi etí ara mi gbọ́. Èmi ò kì í máa ń sáré conclude bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ mi náà ṣe wọ orí social media nìyẹn. So ìròyìn wá fi ń tó mi létí wípé àwọn fans Wùnmí, àwọn fans Wùnmí, ẹ gbọ́ mi dáadáa o, àwọn fans Wùnmí, àwọn anti-justice Wùnmí, àwọn supporter Wùnmí, mi ò mọ bọ́n ṣe get information yẹn láti ọ̀dọ̀ ọkọ Mercy Aigbe. Actually náà, mo sì máa go deep lórí ọ̀rọ̀ yẹn o. Mo kàn ní kí n sáré wá brief ẹ̀ fún ẹ̀yin olólùfẹ́ mi ni. Èmi tún sì máa go deep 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 lórí ẹ̀, torí wọ́n ní tí kò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Wọ́n ní obìnrin tó wá lè jẹ́ kúmólú, a jẹ́ pé ikú mú akọlọ ní ilé wọn ni. Àwọn àgbà náà máa ń sọ bẹ́ẹ̀ o, because tó bá sọ pé obìnrin ò kì í jẹ́ kúmólú, àmọ́ pé lóòótọ́ ni pé orúkọ yẹn ò tọ́ sóbìnrin. Tó bá fi mú tán fún obìnrin ní orúkọ yẹn, wọ́n ní a jẹ́ pé ikú mú akọlọ ní agboolé wọn ni. Tó fi túmọ̀ sí wípé báwo ni àwọn fans Wùnmí, báwo ni àwọn supporter Wùnmí tí wọ́n ṣe mọ nǹkan tó ń go on láàrin Mercy Aigbe àti ọkọ ẹ̀, tó fi di wípé wọ́n ń sọ fún ọkọ Mercy Aigbe kó lọ ṣe DNA test àwọn ọmọ ẹ̀? Ẹ ló fẹ́ mi, mo rò wípé ọ̀rọ̀ yẹn ń yé yín bẹ́ẹ̀ yẹn bí mo ṣe ń là, torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní làáhàn mi ní bàtà ń ró lódùfẹ́. Báwo ni wọ́n ṣe mọ̀ pé Mercy Aigbe àtọkọ ẹ̀ wọ́n ń drag ọ̀rọ̀ ó ṣe DNA, kò ṣe DNA, ó sọ̀rọ̀ ọmọ, kò sọ̀rọ̀ ọmọ, èmi mo lọ́mọ, èmi kọ́ ni mo lọ́mọ? Because tí kò bá ní irú argument bẹ́ẹ̀ yẹn nú, èmi ò rí ibi tán ti fẹ́ lọ sọ fún ọkọ Mercy Aigbe pé kó lọ ṣe DNA àwọn ọmọ ẹ̀. Kí ni nǹkan tí mo wá fẹ́ fàyọ? Ẹ wo àwọn supporter àṣànà yìí o, ẹ wo àwọn supporter olórí gbogbo Wùnmí yìí o. Wùnmí la ti ń sọ pé kó ṣe DNA tipẹ́tipẹ́ o. Àwọn supporter yìí náà ni wọ́n ń sọ fún pé kò gbọdọ̀ ṣe o. Àwọn supporter yìí náà ni wọ́n dúró tì lẹ́yìn bíi ké tán ní kò gbọdọ̀ ṣe. Bàbá ọkọ ẹ̀ ó demand fún nígbà tán ti bí Liam ni bàbá yẹn ti sọ wípé Liam ò jọ àwọn, wọn kì í kẹtàn lágbolé àwọn, kọ́ wo erìgì ẹ̀, kọ́ wo ojú ẹ̀. Bàbá yẹn ti ka oríṣi bí ẹ̀sùn mẹ́ta sí Liam lẹ́sẹ̀ tí ò fi jọ wọ́n ní agbolé wọn. Wùnmí kọ̀, kò ṣe DNA o. Ṣe báwọn olórí burúkú ọ̀rẹ́ yìí, àwọn supporter yìí, àwọn ẹni àná, àwọn ẹni àdánù yìí ló yẹ kí wọ́n ti sọ fún Wùnmí pé ọ̀gbẹ́ni, kó lọ, kó lè wẹ̀, kó lè yán kọ̀ọ̀kan, lọ ṣe DNA tán ní kó ṣe, kó tiẹ̀ jẹ́ ká dójú tì wọ́n. Wọn ò sọ bẹ́ẹ̀ fún o.
Wọn ò ní kó lọ ṣe DNA o. Wọ́n ń tì lẹ́yìn, wọ́n ń tì láyà. Wùnmí sórí, tó bá sọ pé ta ló gọ̀ jù ní ilé ayé yìí, ìwọ ni o. Ọlọ́run, ìwọ ni o. Ó lè máa rò pé smart ni o. Wàláì tàláì sùnmọ́bìláì làsíláwà, Jésù ń gbọ́, Alukurani ń gbọ́, Ṣàngó ń gbọ́, irúnmọlẹ̀ ń gbọ́, gbogbo àwọn tó ṣẹ̀dá ayé àtọ̀run wọn ń gbọ́. Ìwọ ló gọ̀ jù. Ṣé o rò pé gbogbo àwọn tó ń support ẹ yẹn, o rò pé wọ́n ti sọ ẹ́ di ATM ni? Ohun tó ń rí jẹ ní ara ẹni o, ohun tó ń rí jẹ lọ́wọ́ ẹni o, ohun tó ń gbà lọ́wọ́ ẹni o. Sórí tí ohun tó òun tà tó bá tán, ibi tó ti ń mú, ibi tó ti ń sun jáde tó bá tán, wàá rí pé wọ́n máa dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Gbogbo àwọn tó sọ pé máa jó lọ, àwọn ń wẹ̀ yẹn, wàá rí pé á dé stage kan, wàá bójú ẹ̀yìn báyìí, ò ní réèyàn mọ́. Àwọn olórí burúkú ara wọn sìn, àwọn náà wá lọ sọ fún ọkọ Mercy Aigbe pé kí ó lọ ṣe DNA. Èwo ló kàn wọ́n? Kí ni titi wọn bẹ̀? Èwo ní gbàrọ̀ mídẹ́lẹ́wù titi wọn tí ajínigbé wá ń di ọkọ lọ́kọ? Àṣànà tẹ̀ǹtẹ̀lé pàdé yín, ọ̀rẹ́ yín tẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, ẹ̀ ní kó lọ ṣe DNA. Ẹ̀yin ló lè fẹ́ mi, ẹ wò, ẹ jọ̀ọ́ tó lọ́hùn, mo ọbẹ̀ yín ni, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Wọn ò já yín lówó, mo ṣe máa ń sọ, wọn ò já yín lówó. Wá gbogbo ẹ̀yin tẹ̀lé ti subscribe, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò mọ àdúrà tí mo lè ṣe fún yín, but gbogbo àdúrà tí mo bá ṣe fún yín, a máa mọ yín. Yìí tí mo bá tún ṣe fún yín lálẹ́ yìí, wàláì tàláì, a tún mọ yín lágbára Ọlọ́run. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní rìnà kò yín lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe àtẹ̀yin tẹ́ tún ṣe máa subscribe, ah, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Ah, gbogbo àwọn ọmọ tó bá ti ara yín jáde, lọ́kùnrin ní obìnrin, ah, wọn ò ní ṣìléyà lágbára Èdùmàrè, wọn ò ní gbégun eléegun. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bà tiwọn jẹ́ lágbára Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, kéde bá mi subscribe Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Wọn ò já yín lówó, Ọlọ́run, ọ̀fẹ́ ni subscribe, wọn ò já yín lówó. Yá, kí ni nǹkan tí mo wá fẹ́ fàyọ̀ ni pé àwọn olórí gbogbo ọ̀rẹ́ Àṣànà yìí, wọn ò sọ fáṣànà pé kó lọ ṣe DNA. Bí gbogbo wa ṣe pariwo tó, ọmọdé pariwo, àgbàlagbà pariwo, ọkùnrin sọ, obìnrin sọ, the whole world wọ́n demand fún DNA lọ́wọ́ Àṣànà. Àṣànà máa refuse. The same àwọn supporter yìí náà wà lọ ń takú Mercy Aigbe. Ẹ kò lè dùn mí, kò lè dùn mí. Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ wọ́n ti bu ẹnu àtẹ́ lu gbogbo ẹ̀yin ọmọ ní tíátà, gbogbo àwọn ọmọ ní tíátà from A to Z, wọ́n ti bu ẹnu àtẹ́ lù wá. Nígbà tí ọ̀rọ̀ justice for Mohbad yìí ṣẹlẹ̀, kò sọ ní tíátà tó dá sí, kò sọ olórin tó dá sí. Mohbad kéde nìyí, olórin ni, olórin àtò ní tíátà, ojú ọ̀nà kan náà dẹ̀ ni wọ́n jọ wà, kò sẹ́ni tó dá sí. Gbogbo àwọn fans mi tó wá ń pè mí, almost 80 to 90%, wọ́n sọ pé ẹ ti Mercy Aigbe náà ló dé yẹn, tìyábọ̀ Òjó náà sì ń bọ̀, àwọn tó sì máa kàn náà sì ń bọ̀. Actually, kò yẹ kémi náà tiẹ̀ dá sí náà, torí because èmi gan expect kí gbogbo theatre association kan parapọ̀, kan fight fún Mohbad, káwọn olórin kan parapọ̀, kan fight fún Mohbad. Gbogbo wọn kọ̀, wọn kàn dákẹ́ ni, abẹ́ ni pé wọ́n ti fowó dí wọn lẹ́nu. Ẹ tí Mercy Aigbe náà ló dé yẹn, tó bá yẹ pé lóòótọ́, nítorí èmi sì máa díje, èmi sì máa rí drift tó. Kí ló fà á tí àwọn fans Àṣànà tó fi ń sọ fún ọkọ Mercy Aigbe pé kó lọ ṣe DNA? Báwo ló ṣe jẹ́? Ṣé Mercy Aigbe náà, ṣé ó ń sọ fẹ̀kàntẹ́lẹ̀ náà? Wọ́n sọ pé gbogbo àwọn ọmọ ní tíátà, aṣẹ́wó ni wọ́n. Tẹ́ bá ti rí bí ìyá kan tiẹ̀ ṣe condemn wọn, ìyá kan ṣiṣẹ́ rí ìyá yẹn, ó condemn wọn débi wípé ó ní kò sọmọ rínú wọn. Ó ń tẹ́ bá lọ wò wọ́n, èmi àṣedì, èmi àṣọyàn, èmi à wọ́n ti bóra tán. Ó kàn tiẹ̀ yẹ̀yẹ́ wọn, ó yẹ̀yẹ́ àwọn ọmọ ní tíátà, ó yẹ̀yẹ́ wọn gan. Ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn náà làjẹ́ kan yẹ̀yẹ́ wa. Kí ló dé tá a lè jáde? Kí ló dé tá a lè support justice for Mohbad? Mo rántí ìgbà tí ọmọdé méjì tán ló lọ sí sáìdì ìdìbò kan lóńdó, tán láwọn ọlọ́pàá yìnbọn, ìbọn kan bá ní etí. Ẹ wo bí Ọdúnládé àti gbogbo wọn ṣe ti pariwo síta. So torí pé yẹn jẹ́ ara wọn, wọ́n ti wò pé Mohbad ò kì í ṣe ara wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, Ọlọ́run, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ mo tún padà bọ̀ lórí ọ̀rọ̀ Àṣànà àti Mercy Aigbe. Ẹ jẹ́ ká wo nǹkan tó tún máa tún ṣẹlẹ̀. Mo ń padà bọ̀, ire o.